Náà lẹ pọ̀ wọn ẹ̀ inú bíi tó bá tẹ̀ jẹ́ pé ó kú sínú public, inú private transportation, à ní máa blame government. Inú BRT lẹ pa sí, inú BRT. Ìyá yẹn wà ní sí níbi tí tó ń rọ́jú. This was about kí n tó travel lọmọ yẹn pè mí, ló ń sunkún pé kí n jọ tí bá mọ̀yàn tó yé táwọn lè bá sọ̀rọ̀ tó lè táwọn yá mọ́ á ní èmi náà mọ̀yàn. Ó ní gbogbo ibi tó bá dẹ̀ lọ báyìí, àfi kó fẹ́ bá wọn sùn kó tó fẹ́ ṣe nǹkan kan. Tó bá dẹ̀ tó bá wọn sùn tán náà, wọ́n ní ṣe nǹkan kan náà. Gbogbo ibi tó náà ń lọ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kí ọmọ tó pa tí tó kú ní Lagos State, tó pa ní BRT, àwọn kan máa náà wá justice for Mohbad? Ọlọ́run jẹ́ ká rí justice for Mohbad, but justice for Bamise is not yet been resolved. Justice for Jumoke Oyeleke that was killed as well during the 2021 mega rally. Mo gbọ́ tíyàn kan ní ẹ àwa Yorùbá Nation, wọ́n ti pa àwọn èèyàn rẹpẹtẹ níbẹ̀. Ṣáwa la yìnbọn pa wọ́n? Ṣébi ni mo gbé ìbọn síta, right? Àwọn èèyàn protest ní London, over 529 people were arrested and as.